Ìrántí mi, my diary, my diary. Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary, my diary. Ọ̀rẹ́ mi ni.
Wo, my dear, o ò ní bínú sí wa ni. Inú òkùnkùn ọ̀rọ̀ ni gbogbo wa wà for the past 2 years títí wa ti kúrò nílé yìí, ìkankan ní òde mọ́bi tó gbà lọ.
Daddy, ṣé nǹkan tẹ̀ ń ṣe lálàyé fún mi sìn ni pé gbogbo time tí mo fi máa ń pè, tí máa fi ń bá yín sọ̀rọ̀ yẹn, tí máa béèrè àlàáfíà ẹ̀, tẹ́ máa fún mi ní different excuses, that means pé ẹ̀ ń parọ́ fún mi gbogbo àsìkò yẹn nìyẹn náà?
No, kò rí bẹ́ẹ̀ sí. Mi kò fẹ́ purọ́ fún ẹ. But student ni wọ́n náà lọ tó ń kàwé. Tá a bá sọ gbogbo ohun tó ṣẹlẹ̀, ọkọ̀ á dàrú o. Adé ìfẹ́ làbí wàhálà di méjì ni.
Wo, my dear, bí ṣe ń sọ, ò ní bínú ni. Gbogbo ala plan ẹ̀ pé ká má jẹ́ kó mọ̀ nǹkan tó ń lọ tó rójú wa ò tó ẹ lọ́hùn-ún.
But pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, hábà, ọ̀rọ̀ àbúrò mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà. Ẹnì kejì mi nìyẹn pé pé àjú méjì yẹn lọ lọ́wọ́ yín. Irú nǹkan bẹ́ẹ̀ ṣe máa ṣẹlẹ̀ tẹ́ máa tẹ̀lé bù mí gbọ́ láti bí ọdún 2.
Ẹsẹ̀ tiwa tó fi jáde nínú ilé, lágbára Ọlọ́run ló máa fi rìn padà wá. Nǹkan kan ò ní ṣe.
Àmín o, àmín Olúwa.
Ẹ wò daddy, ṣé kìí ṣe pé gbogbo àwọn policy yín tẹ máa ń là lẹ̀ fún wa lẹ ti fi kó láyà jẹ ọ, bóyá ẹ̀yin àti ẹjọ́ ní argument kan ló ṣe bínú kúrò nílé? Because mi ò rí reason tí Tiwa ṣe máa dédé kúrò nílé láti gbà yẹn.
No, no. Àti ẹjọ́ ní father and talk, bàbá àtọmọ àjọ sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ tí mo rí, ó tún gbowó lọ́wọ́ mi, ó gbà allowance ẹ̀. Àníjà, there was no disagreement.
Níbo ló wá fẹ́ lọ for 2 years?
My dear.
Ẹ wo, gbogbo eléyìí tẹ́ ń sọ yìí kò bẹ́ mi lára mu o. Ah, kò bá mi lára mu o.
Ohun tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Àṣegbé kan ò sí o.
Láíláí.
Àṣepamọ́ ló ń bẹ.
Tiwaláyọ̀ sá lọ sọ́dọ̀ ọkùnrin? I don't think so.
But tí ò bá sí lọ́dọ̀ ọkùnrin, níbo ló wá fẹ́ wà gangan?
Ìyẹn ni ò wá yé mi o.
Ohun tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Àṣegbé kan ò sí o. Àṣepamọ́ ló ń bẹ. Ó ta fà sókè, ó yí dó borí o. Bọ́ba ayé orí o, ọba ọ̀run wò ẹ́ o. Ohun tó pamọ́, ojú Ọlọ́run nìkan ló máa tó.
Tiwaláyọ̀.
Àṣegbé kan ò sí.
Ó yẹ kó mọ̀ pé àárò ẹ̀ á ti máa sọ mí. Báwo ni ó bá ṣe dùn tó? Kò tiẹ̀ wá fi àkókò yìí kò tiẹ̀ padà sílé. Kí ayọ̀ àti ìdùnnú tó wà nínú ẹbí kó lè padà wá. Ah, baby sis, where are you? Ah. Ah. Daddy, ẹ dẹ̀ dáyà já mi.
Ọ̀ọ̀, kí ló ṣe dáyà já? Fóònù mi ni, ṣé mi ìgbà pé fóònù mi sí ààrẹ lánàá?
Oh, okay. Mo rí bẹ́ẹ̀, mo dẹ̀ rí pé ó ti fẹ́ kú, mo wá ń charge ẹ̀.
Ẹ̀ẹ́, ah, ok, òun ni mo sáré padà wá mú.
Ẹ jẹ́ kí n bá yín lọ mú gbà yín.
Àyẹ̀dẹ̀ ń já, kí ló dáyà ń já?
Ó ti ń bọ̀ ń sìn, ó ti ń bọ̀. Ó yá, sáré wá lọ sọ́dọ̀ títí ní sí máì kó pè nípa wá sáré lọ. Irọ́ ni o. Báwo ni? Àwọn àwọn damsels ló ga. Báwo ni?
Ojú yìí ṣàwọn máa dán máa dán máa dán.
Àbí kí ni mo fẹ́ ṣe? Níbo lẹ ti ń bọ̀ náà rìn?
Ilé kúkú ni.
Ẹ ṣọ́ ọ̀pẹ gbé capture.
Mo drive wà ní ẹ̀tẹ̀ tí wàá sọ mí dọ̀lẹ́ tán.
Ó yá, ẹ try, ẹ try, ẹ try.
Ẹ wo, ẹ bá mi plait irun mi.
Oh, ó yá, ó yá.
Ẹ dúró dúró, kẹ́ tó bẹ̀rẹ̀ ẹ wò ṣẹ́mi. Same style, short coils náà ni ó yá wá.
Ẹ ní sùúrù. Ẹ̀yin méjì náà ni
Báwo ló ṣe máa ń ṣe bó máa ń tẹ́pà? Ṣé èmi náà kọ́ ni máa gbé ẹ lọlé?
Ẹ wo, ẹ wo,
ẹ wá.
Kí ló dé? Ó yá.
Ẹ má bọ̀ darí àti.
Ìwọ lọ kó fóònù bọ̀.
Ó yó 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 yá, kí ni máa ṣe sí?
Èmi àti daddy mi ní ẹ́ ló máa sọ. Kí ló fẹ́ fà á?
Kí ló mean by pé o lọ síbò? Kí ni nonsense?
Lóde ìwé ẹrú àti lọ sí Jos ń bá mi, I'm scared.
Kí ni díẹ̀ gangan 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 tó ṣe fẹ́ lọ sí Jos?
Ṣebí torí gbogbo àwọn explosions tó ń ṣẹlẹ̀ yìí náà ni. Another one happened this morning.
Ṣé ìwọ náà wá kiri ní Jos? Torí ẹ̀ náà ṣe ń ṣe explosions ni? Àbí what's your problem? Mo mọ̀ pé torí boy yẹn ló ṣe fẹ́ lọ.
Ah, Daddy, it has nothing to do with Fẹ́mi o. Fẹ́mi ti ẹ̀rọ pé mo ti wà ní Jos gan ni látànà. Kò mọ̀ ń pa ẹ̀.
Well, it's your life. Tó bá wọn ẹni kò ṣe. I don't even know what to say anymore. Ẹ̀ máa dẹ̀ fẹjọ́ ẹsẹ̀ gbọ́n ẹ̀. Olú dẹ̀ mọ bó ṣe máa bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Daddy, ẹ ní láti fẹjọ́ mi sùn. Ẹ̀wẹ̀, má worry. Máa wá bí ṣe máa work it to another state. Ẹ ti gbọ́. Hello? Daddy. Hello? What's up? Yeah, bye. The place is nice.
Fọlákẹ́, you see, ó dàbí pé mò ń lálàá ni lọ́jọ́ tó sọ pé ó gbà láti fẹ́ mi. Àmọ́ ìgbà tí mo rántí orúkọ mi, Fẹ́mi, mo pé mi lálàá. Ojú ayé ni, reality ni wà.
Fẹ́mi, ẹnu ẹ dùn.
Of course, well, if you didn't when I'm with a pretty girl, like, come on.
Fọlákẹ́.
Tiwa. Fọlákẹ́. Fọlákẹ́. I can do this.
Òkùnkùn tí wù kó ṣú tó, ìmọ́lẹ̀ á tàn dandan. Ohun tá a bá ṣe ní kọ́nà, a máa gbé sí gbangba lọ́jọ́ kan. Òkùnkùn tí wù kó ṣú tó, ìmọ́lẹ̀ á tàn lọ́jọ́ kan yéye. Ohun tá a bá ṣe pamọ́ o, a máa gbé síta lọ́jọ́ kan. Ohun tó pamọ́ yéyeye, ojú Ọlọ́run mi.
Are you insane? Àwọn wo lẹ́gbẹ̀ẹ́ tó ń pè ní pẹ̀lú mi? Are you okay?
What's all this?
Oh, you're asking me what is all this? Anyway, ṣó ti rí àṣírí yín ó ti tú, àti wá àti nuisance tó ń pè ní boyfriend, àṣírí ẹ̀yin méjèèjì ó ti tú. Wọ́n tẹ̀ bá tẹ̀ bá tiẹ̀ máa ṣe, kò sí nǹkan tó kàn mí. See, I'm giving you just 2 days. I mean just 2 days láti provide àbúrò mi, else gbogbo nǹkan tẹ̀yin méjèèjì ṣe papọ̀ báyìí, gbogbo ẹ̀ ní máa bá yín tú síta fáyé gbọ́.
Ọ̀rẹ́ mi ní Tiwaláyọ̀, why tí máa fi ṣe láburú? Mi mọ where about her.
Wo where about ta ni? Wo sori, jẹ́ kí mi sọ kíní kan fún ẹ. You know it's been 2 years tó ti ń wá àbúrò mi kiri. Tó ń sọ fún mi pé o mọ where about ẹ̀. Dúró, tó bá tiẹ̀ jẹ́ pé ó tiẹ̀ ti kú, tẹ́ bá tiẹ̀ ti pa, ṣe bẹ́ẹ̀ tiẹ̀ ṣàánú àwa ẹbí ẹ̀, ẹ gbókú ẹ̀ fún wa kalẹ̀ fún níbi fitting burial.
Why would I want to kill her?
Báwo ló ṣe lè pa? Tell me, weren't you sleeping with her boyfriend?
Boyfriend mi ni Fẹ́mi.
Really?
Yeah.
Olúwa pẹ̀lú mi. Sórí ẹni tí ebi ò bá parí kò lè mọ iye ayò. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ dẹ̀ ló jẹ́ ká mọ rírì ọ̀rẹ́ òtítọ́.
Please, I need you to seriously calm down.
Ṣòrí nǹkan tó ti really ń baffle me. Eh? Tiwaláyọ̀ really fi ọkàn kan bá ọmọ yìí lò. Why tó ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún? How could she?
Baby mi, ṣé o nínú òtítọ́ òun ni rọ́ fi ṣe ibùgbé o. Nǹkan tó ń pè léèyàn gangan gangan ni wọ́n fúnra rẹ̀ ti mọ̀ yẹn. Human being can be unnecessarily desperate and dangerous. Kò dẹ̀ ń sí nǹkan tó ń fà á. But ó sọ kíní kan lẹ́ẹ̀kan máa tó ń bá mi sọ̀rọ̀. Ó ní everything nípa life ẹ̀ ló máa ń kọ sínú diary yẹn.
Like everything. Ṣùgbọ́n mo ń ka diary yẹn gan, mo ń wò pé ah, like I'm bí ẹni pé life ẹ̀ ni mo kọ̀ jókòó tí mò ń kà.
Sorry, tára ò bá ròpọ̀, ara ò lè ra adìyẹ o. Èmi ò lè wá nígbà kí n sùn kó wá wà lé kó wá máa ní sleepless night because mo mọ̀ ẹ́ dáadáa, ṣé ló máa gbé sọ́kàn báyìí tó ò ní díjú rárá tílẹ̀ máa fi mọ́. So I've made up my mind, I am going with you tonight. Don't say no.
No kẹ̀, èmi gan ready àti sọ no because bí mo ṣe wà yìí, èmi gan need shoulder láti lean on, seriously.
That's why you have me. Come on, shut up. Jam, freshen up. So we just head out.
Èmi ò mi travel money week yìí, mo ti postpone travel mi di next week.
Ó yẹ kó mọ̀ tẹ́lẹ̀ pé Àjàlá travel all over the world ni.
Ẹ máa bá travel lẹ́jọ́ mẹ́ta kó máa mú mi dání lọ.
Mo rí pé dáadáa ni mo bá yín.
Hey, how are you, my dear?
Fine, thank you.
Sure, okay.
My love, báwo ni? Ah, Peter ńkọ́?
Oh, ó wà ń ta, ó ń try láti pick àwọn kọ̀ọ̀kan nínú mọ́tò, òun náà máa wọlé.
Ok, àwa ti ń lọ o.
Ah, ṣé kìí ṣe torí èmi tí mo dé lẹ ṣe sọ pé ẹ ń lọ o?
Àìrọ̀ o, ó mà ti pẹ́ díẹ̀ tàti dé.
Wá, ó gbọ́dọ̀ disappear o. Kò ṣe tí fún mi, jẹ́ kí n sin àwọn Mr. and Mrs.
All right.
Ní Àjàlá.
Àṣírí tí bàbá ẹ ṣe ń sọ̀tọ̀ nìkan tó máa sọ.
Ah, tó bá ṣe kí ló fẹ́ máa ṣe? Má jẹ́ kó dùn mí o.
Kò lè dùn ẹ́, má worry.
Má tẹ̀ jẹ́ tó wà romantic.
Nígbà tó bá délé yóò wà romantic, ṣé kí n lági mọ́ ni? Pẹ̀lẹ́.
Thank you. Rọra now.
Pẹ̀lẹ́ náà. Ah ah.
But kí ni reason tó tiẹ̀ máa ń treat èèyàn bíi baby gan náà?
Mo ní mo treat ẹ bí baby. Kí ni ẹ? Mo ti kó tó bá ti ń bá ìwọ̀n tó ń ṣe ẹ́ ti tán.
Ó ṣe filẹ̀.
How old are you tí mi treat ẹ bí baby?
I'm 10.
Huh?
Yes.
You wish. Calendar. Má worry, èmi náà tó ṣe diary fún tí wọ́n kọ́ wọ́ ẹ̀ sí. I come to think of it. Níbo ni diary ti wá wá?
Ó lọ bẹ pílò yẹn.
Okay.
Ẹ bro, ṣé o pé dáàdi ní kí n bá wọn prepare tea látẹ̀kàn?
Ah, look at you. Tó bá ti rí mi báyìí, nǹkan tó ń ṣe ẹ́ ti tán.
I'm coming.
Má pẹ́.
Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi.
Ìjọ́ òun bẹ́ẹ̀ ni náà? November 30th, November 30th, November 30th, November 30th.
Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary, my diary.
Okay, daddy, mo ti gbọ́, mo ń bọ̀. Peter!
Yes, honey.
Ọ̀rẹ́ mi ni.
Ó ṣe máa díẹ̀. Kí ló tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
My dear, ọ̀rọ̀ tí wá tẹ̀ rí ló ń kọ mí lóminú. Ṣé kò sí nǹkan tẹ́ lè ṣe sí i?
A ti ń gbìyànjú lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gan, àyín ṣèwádìí. Èmi gan fẹ́ lọ rí bàbá ẹ̀ kí n tiẹ̀ gbọ́ nǹkan tó bá bọ̀ níbi tó lọ.
Ọlọ́run á fún wa rí lágbára Ọlọ́run.
Àmín o.
Pẹ̀lúmi, àǹtí Pẹ̀lúmi, ẹ káàsán.
Ẹ má bínú ọjọ́ sí i. Ọ̀rọ̀ yìí ti pẹ́, èmi àti Tiwa ti parí ẹ̀ láàárín wa. Even gan ó lẹ́ni tó ń fẹ́.
Ẹ ti parí ẹ̀?
A ti parí ẹ̀. Ó fẹ́ lòmíì.
Táwa lẹni náà?
Mi ò mọ̀ o, kò sọ fún mi. Ṣùgbọ́n nǹkan tí mo mọ̀ ni wípé ó wà happy pẹ̀lú ẹni tó ń fẹ́.
Anyway, èmi gan ò expect kò sẹ́ni tó ń fẹ́ fún ẹ mọ́. Kò ń ṣe pẹ̀lú wà tó dá tó dánwò nígbà yẹn.
Bọ́ àmọ́ o, kó tó di wípé nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ó sọ fún mi pé òun lọ sí hospital.
Hospital? Kí ló lóun fẹ́ lọ ṣe lọ́spítù?
Mi ò mọ̀, kò sọ fún mi.
Bókùnkùn tí wù kó ṣú tó, ìmọ́lẹ̀ á tàn dandan.
O ò mọ̀ jù bẹ́ẹ̀ náà lọ.
Ohun tá a bá ṣe ní kọ́nà, a máa gbé sí gbangba lọ́jọ́ kan. Bókùnkùn tí wù kó ṣú tó, ìmọ́lẹ̀ á tàn lọ́jọ́ kan yéye. Ohun tá a bá ṣe pamọ́ o, a máa gbé síta lọ́jọ́ kan. Ohun tó pamọ́ yéyeye, ojú Ọlọ́run mi tó. Àṣegbé kan ò sí láyé o, àṣepamọ́ ló máa ń bẹ o. Òtá fà sókè, ìwọ la ìdọ́bọ̀rí, bàbá yé orí ẹ, ọba ọ̀run wò ẹ́ o. Ìkà ronú o, tètè ronú o, tètè jáwọ́ o, máa rántí ẹ̀yìn ọ̀la. Ẹni bí o ṣe é fojú lásán.
I love my boo.
Imú ò jẹ́ àgbo ẹni.
Boo. Okay. My naughty sis finally sent the phone I've been asking her for the past 10 years. Oh. Ọmọ yóò ti serious. 10 years indeed. Oh, now she makes me feel bad. I've been calling my sis for some days now, and she's not picking my call. Not okay.com. I'm sorry about that. Kò lè yé ẹni jàre. Okay. I miss my baby. I wish he was here with me. Àti ẹni baby baby tó ń pariwo ìdáàrí ká ẹ̀. Okay, I went shopping with my baby today. He got me a new iPad. Thank you, darling. But come to think of it, who is this darling? Who is this baby? Okay, I think I will have to leave this for another day. Because I'm taking this. But baby, baby, baby. Who is this baby? Okay. I'll get to master.
O lè ṣú ọ̀pọ̀ gbàgbé anything.
No, not at all. Just the box.
But a máa láti ya store ara nǹkan sílẹ̀.
Kí la tó fẹ́ mú bẹ̀?
Kò sóúnjẹ ọ̀kan dé.
Ṣé táwa ni kùkẹ́ tó fẹ́ lọ sóúnjẹ?
Ó ní dáná.
Iná kí ni? Bóyá kí n kúkú dúró sílé wa.
Ibi àpá, ṣé gèsè lára dúró?
What?
Baby jọ, bá mi gba aṣọ mi ní ọ̀dọ̀ bọ̀bọ̀ dry cleaner kó dẹ̀ bá mi gbé ilé ìfọ̀n.
Why?
Why? Okay, fine. Mo ní little change tí mo fẹ́ fún. Mi ì dẹ̀ fẹ́ kó máa disturb mi.
You and this everything little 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 change, gbogbo nǹkan ní little lọ́dọ̀ yìí.
Little change now, come on, eh? Then ẹjọ́ ẹ̀ pọ̀, wọn máa disturb me. Moreover, mo fẹ́ make one very important call.
Oh, okay. Ṣé lè nìkan náà ni àbí?
Yeah, that's all.
So, báwo la máa fún lówó ń sìn? Ṣé kò ní gbowó ni?
Ọmọ náà, yá mi now. Ah ah, ìwọ náà ṣàyè bẹ́ẹ̀.
Mi fi mí lẹ̀ bó ṣe máa ní pé kí n ṣàyè ibẹ̀ ń ṣẹ́jú ṣẹ́jú tó máa gba owó èèyàn tó ní fún yàn lówó padà.
That's my baby girl, yeah mi. Ṣé nǹkan tí wọ́n ń gbà lọ́wọ́ mi ṣe lè dá padà?
Ṣé nǹkan tó mi náà fún ọ?
Ṣé kò jọ wá sí má mi fún mi má mi fún má pẹ́. Yeah. All right then. Guy, how far now? Kí ló ṣẹlẹ̀? All right.
Ẹ gbà.
Àǹtí pẹ̀lú mi bọ́tẹ́ṣẹ́ yẹ gan-an.
Kí ni mo ṣe?
Èdè gbọ́ pé mo sọjọ́ ìbí ẹ̀ẹ́dẹ̀gbọ́ ẹ̀ wá.
Ah, ẹ wo bàbá mi, ẹ má bínú sí mi. Ọ̀nà ló pọ̀ ni o, but ẹ má worry, máa make it up. Then ó ní pé àwọn aṣọ kan wà lọ́dọ̀ yín tí mo máa bá òun gbà.
Ẹ òótọ́ ni, ọ̀la ló máa ready.
O, àwọn àgbà nǹkan ẹ̀ fún ara ẹ̀. So èló lówó wa máa jẹ́ rẹ̀?
Ẹ 4,000 ni máa gbà.
Four, okay. Okay. Ẹ gbà. So,
Ẹ dúró, ẹ má ti lọ. Bọ́dà Peter gbàgbé nǹkan sínú àpò aṣọ kan.
Ẹ jẹ́ àwọn receipt tó máa ń kó kiri ẹ̀yìn ọjà rẹ̀. Ẹ ṣe.
Ẹ bá mi kí wọn.
Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló ń bẹ. Ó ta fà sókè.
And if you can't see me, you go chop knuckle. Things happen for ojú ẹlẹ́gbà. And if you do anyhow. Mr. Tokuto.
Please, jọ̀wọ́ máa gbé mi lọlé.
Ojú Ọlọ́run nìkan ló mọ̀.
Baby, kí ló ṣẹlẹ̀? Wàá sọ fún fẹ́ lọ ṣe weekend lọ́dọ̀ mi, then why the sudden change your mind?
Mi ò bẹ́ argue, mo mọ̀ pé ọ̀dọ́ náà mo fẹ́ ṣe weekend, but daddy pè mí sí i, wọ́n ní kí n máa bọ̀ ní pé ó like ó urgent gan.
Come on, come on, baby, àti dágbére fún daddy. Wọ́n dẹ̀ wọ́n dọ̀ mi ló ń lọ. So why the sudden change in reaction and mood? Kò tó bọ́lẹ̀ àjọ ń rẹ́rìn ni, ó dẹ̀ padà wọn mọ́tò
Peter, ṣó máa gbé mi lọ or not?
Pẹ̀lú mi, tó bá lẹ́sẹ̀ tí mo ṣe, ó ṣe sọ fún mi kó jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Gbogbo mood ẹ̀ kọ̀ dédé change. This is. Hey, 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 baby, hold on, hold on, hold on.
Imú máa ṣe ká kò jẹ́ agbóòrùn àṣebí. Inú ènìyàn jìn, ó jìn, ó jìn.
Kí ni gbogbo reaction tó ń put up yìí now?
But a ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní màmá bẹ́ẹ̀ sọ̀rọ̀ later.
Calm down. Alison bukini yìí nílé now. Relax.
Please, wo mi ìfẹ́ wàhálà o, má jẹ́ kí n sọ̀rọ̀ débi táwọn aráàlú lè máa wò pé kí ni nǹkan tó ṣẹlẹ̀. Mo ní kó fi mí sílẹ̀ for now. Ah!
Ok, kọ́kọ́rọ́ mọ́tò mi wá ń gọ́.
Mo mọ ibi tó wà tó bá wà.
Imú máa ṣe ká o, ó máa jẹ́ agbóòrùn àṣebí. Inú ènìyàn jìn, ó jìn, ó jọ̀run lọ. Gbogbo àṣekà láyé, ẹ máa rántí ọjọ́ ọ̀la, ọjọ́ àti sùn.
Ta ni yẹn? Ta ni gba kúmá yẹn?
Èmi náà ni. Ta ló ní tani bọ̀? Ah, Peter, èèyàn burúkú ni ẹ o. Ẹni tó bá rí ẹ tí ò bá sá sòbí adama, ó máa dá onítọ̀hún. Peter, níbo làbúrò mi wà?
Pẹ̀lú mi, are you okay?
Ìwọ kọ́, oh, you asking me bóyá mo wà okay? Ìwọ gángan ní ẹ̀kẹ́ máa bèrè bóyá nǹkan òṣì kọ́kọ́ máa ṣọpọlọ ẹ. Níbo ni tiwa láyọ̀ wà, Peter?
Ṣèbí màá ti jọ wá sí wa láyọ̀.
Mo mọ̀ pàjọ́ ń wa ni aṣọ tí ẹ ń pretend láti jọ yìí ni. Ẹni tó bá rí ẹ tó rí ejò, ó yẹ kó pa ẹ báyìí kọ́ ní kéjò máa lọ ni.
Kí ni nǹkan tó ṣe tó ń pariwo?
Kí ni ó ṣẹlẹ̀?
Farabalẹ̀ jáde.
So gbogbo nǹkan tó ń ṣe láti jọ yìí tó ń bá mi wá àbúrò mi kiri, ó kàn ń díbọ́ ni. Níbo ni àbúrò mi wà bí mo ṣe ń bí ẹ yìí kó máa dá mi lóhùn? Bí bẹ́ẹ̀ kọ́, gbọ́dọ̀gbọ́dọ̀ àgbowó àgbàdo láàrin èmi àti ẹ.
Kọ́kọ́ calm down lórí ariwo yẹn náà. Mo ní neighbor sílẹ̀ dẹ̀ ti ṣe.
Wo gbogbo nípa pátápátá ni mo máa jí. Nǹkan tá a sì ti lè fi jó gbogbo wọn ló máa jí, ló máa jí, ló máa bá wa dá sí.
Kí ló ṣe é náà?
Kí ni ò ṣe mí? Don't tell me to calm down. Fún gbogbo leave me alone. Kí ló bá mi sọ? Now tell me, kí ni àkúdá rí àbúrò mi wá dápò ẹ àpò ẹ? Báwo ló ṣe rápálá dé inú àpò ẹ in the first place?
Mo lè explain.
Àyà àlàyé kí ló fẹ́ ṣe? Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ.
Ó rí bó ṣe rò.
Kí ló rò pé mo rò? Ah, jeez. So dúró, Peter, you ó tiẹ̀ gbìyànjú láti bá àbúrò mi ní àjọṣepọ̀. Ìwọ.
Kò Nǹkan tó rò ló ṣẹlẹ̀. Tó bá yẹ pé nítòótọ́ ni Tiwaláyọ̀ máa ń kọ́ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí sínú diary yẹn, wá rí wípé mo padà lọ the next day.
Mo mọ̀, yeah, I saw it. Mo kà á. Mo rí pé ó padà lọ bá láti lọ ṣe kíni o, láti lọ parí nǹkan tó bẹ̀rẹ̀. No! No, kíni? Tell me.
I didn't. Tiwa.
Ẹ káàsán.
Ẹ káàsán. Actually, ìwọ náà ni mo wá rí. Jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Mo fi Ọlọ́run bá bẹ̀. Actually, I was drunk then, mi ò think straight ní ìmọ̀ nǹkan tí mo ṣe.
Mo ti gbọ́, mo ti gbọ́, it's okay, I understand.
Mo ṣe gan. Then jọ, ṣé mo lè tọrọ favour kan lọ́wọ́ ẹ̀?
Kí ni kan náà?
Jẹ́ kọ́rọ̀ ẹ wà láàrin mi àti ẹ, mi ní fẹ́ kí sister ẹ gbọ́ sí. And I promise you, irú ẹ̀ ò ní wáyé mọ́. Jọ̀ọ́, torí Ọlọ́run.
Nígbà tí èmi kan tí mi ò stupid, mo ṣe máa sọ irú silly thing yẹn fẹ́ gbọ́n mi.
Ṣe gan, I appreciate you know. Can I?
Nope.
It's fine. But ṣé mo lè gbé ẹ lọ fún lunch?
No, because ó ṣì rẹ̀ mí, mo ṣì ń sùn kankan ní sáré get nǹkan ní ìta ni. So I'm still not okay yet. And oh, sorry. Ìyàwó yín náà ló ń pè.
Oh, okay.
Hello, Pipi. Eh? I'm fine. Yeah. I had mad fun yesterday. In fact, you really miss. Yes. Whatever. Wait. Yes. Ah, your baby is here. Your baby, your uncle is here. Yes, speak with him. Hold on, phone.
Hey, baby. How are you? Yeah, I miss you. Come on. Don't crack me up. Mike, my baby. I'll call you on my line. I'll call you myself. Ọtí tí mo mu lọ́jọ́ yẹn, òun ló jẹ́ kí n ṣìwà hù.
Ok. Ṣùgbọ́n báwo lè ṣe jẹ́? Àlàyé wo ló fẹ́ ṣe sí?
Ọjọ́ tó wá tí a jọ sọ̀rọ̀ bí báyìí, tí mo ní kí n tẹ̀lé lọlé láti lọ pet ẹ̀, ọjọ́ yẹn ni.
So, reason tó ṣe tẹ̀lé mi lọ lẹ́jọ́ yẹn nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọkùnrin, ẹ lọ́rùn.
Baby, má tún sọ̀rọ̀ báyìí. Mo gbà pa ṣìṣe mi ni, but jọ̀ọ́, nítorí tọlọ́run, kó foríjì mi. Mo dẹ̀ ṣèlérí fún ẹ pé irú ẹ̀ ò tún ní padà ṣẹlẹ̀ mọ́. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, á tọ́ wa sọ́nà ní gbogbo bá ṣe máa rìn títí wa láyọ̀ máa fi padà wálé. Guess what, baby? We are in this together. Even though I made up with Folake, I still can't trust her again.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin girls yìí, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ látòkè dé ìsàlẹ̀. Bó ṣé kí n sọ tòótọ́ kan fún yín, ẹ̀yin méjì lẹ jẹ̀bi ọ̀rọ̀ yẹn o. Oh yes, ẹ̀yin méjì lẹ jẹ̀bi because àìfi inú ara yín, àìwà honest síra yín ló jẹ́ kí nǹkan bá ìṣẹ̀lẹ̀ láàrin ẹ̀yin méjì.
Ẹ wo, Àǹtí Simbi, Àǹtí Simbi, mi ò like ẹ o. I don't like it. Ẹ kàn sọ pé àmì ìjìlá wà at fault, àmì ìjìlá wà at fault. How? Eh? Ṣebí Fọlákẹ́ ló introduce Fẹ́mi sí mi in the first place. So how exactly is that my fault?
Ẹ ṣé ńgbà tó wá sọ fún ẹ, tó introduce ẹ sí ẹ, ṣé wọ́n sọ fún pé o ti ń fẹ́ Fẹ́mi? And come to you, ṣé ńgbà tí wọ́n mọ̀ pé o ní interest nínú Fẹ́mi, kí ló tó introduce ẹ sí in the first place?
Ah, ṣebí Tiwa yìí ló sọ fún mi pé Fẹ́mi is not her type. And moreover, Fẹ́mi ló ní kí n má sọ fún un. So kí wá ni?
Bàbá lè ṣe máa wúrú wà báyìí. Bàbá yẹn fẹ́ fún ẹ̀yin méjì ní nàá. Báwo ló ṣe máa sọ pé kẹ́ má sọ̀rọ̀ fúnra yín tẹ̀lé ní sọ̀rọ̀ fúnra yín?
Kẹ́lẹ̀ máa wo. Kò kí ṣe pé mi ò fẹ́ sọ fún Fọlákẹ́ o. But this same Fẹ́mi náà ló sọ fún mi pé kí n má sọ fún un so she won't feel left out.
Ah, smart guy.
Oh, shut that. Smart guy my foot. Irú smart wo nìyẹn? Irú ọ̀rẹ́ wo lẹ máa ń bára yín ṣe? He's not a smart guy. Image gangan gangan lẹ wà honest síra yín. Tẹ́ bá wà honest síra yín, kò síbi tí smart guy kankan ti ń bọ̀ anywhere. Yes. Ah, but ẹ wò, kí n má parọ́, inú mi ò dùn sí bẹ́ẹ̀ ṣe ń jà yìí náà. Ẹ máa bẹ̀yìn méjì náà ni. Mo fi Ọlọ́run bá bẹ̀yìn ẹ̀yin méjì, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kó tán síbẹ̀. Láti èní lọ, ẹ máa try láti wà honest síra yín.
Not just try, ẹ make sure pé ẹ wà honest sí ara yín. Dámì ìyẹn ọkùnrin kan ò ní wá láti ibi kankan láti sọ pé òun fẹ́ máa darí ẹ̀yin méjì o. Ẹ má bínú, ẹ má bínú sọ̀rọ̀, ìwọ náà wojú ọ̀rẹ́. Ọ̀nà ṣé mi tó bá yín sọ̀rọ̀, mo ní kó wojú ọ̀rẹ́ ẹ̀.
Ẹ wá ti síbi àti bọ́ nǹkan tá à ń ṣe bébì.
Ṣé yìí ń bínú ni?
Àbínú.
I'm happy with my new boo. The only person who was there for me when the whole world was against me. I love my boo seriously. We made love on his matrimonial bed today.
And I felt awkward at first, but he was sick and tired of us meeting at the hotel. But nǹkan tí that means pé married man ni the so-called boo.
Of course.
Makalono, this is.
Okay. Today I felt so lonely. I called PP severally, but she ignores my call. Who can I turn to? Dad is still angry at me because I dropped out of NYSC. My best friend is a betrayer, and my sister with her I don't care attitude. I need to confide in someone before this goes too far. I'll call PP tomorrow, and if she doesn't pick up, then I'll probably carry my cross myself. Today, I got the worst news I've been dreading to hear. I am 2 months pregnant for my dad's best friend. Jeez.
She's what?
2 months pregnant for my dad's best friend. Let me just read.
Ah.
I wonder how my dad will feel if he finds out his friend is responsible for this pregnancy. I have to go and tell my boo I'm pregnant for him. Help me, God.
This. Don't as in, I can't think straight.
Ta ni ọ̀rẹ́ tímọ́tímọ́ daddy tí wọ́n mọ̀?
Badmus.
What? Kí ló mí pé lóyún fún mi? Ṣé màá ti lá agreement pé o máa lóyún fún mi ni?
Ṣe bẹ́yìn náà lè máa sọ fún mi pé ẹ nífẹ̀ẹ́ mi, èmi náà mọ̀ pé máa lóyún.
So bí kò lóyún fún mi ni?
Ẹ má bínú. Kí ni solution? Kí ni nǹkan tá a máa ṣe sí i? Torí ẹ̀ náà mo ṣe wá báyìí.
Kò sí solution kan ju pé kò lọ yọ lọ. Yes, màá ti torí ọbẹ̀ yẹn ọwọ́ màá da tójú ọwọ́ nù.
Today is the day. I'm on my way to Badmus' house to get the outcome of yesterday. Honey, this is the last thing títí wà láyọ̀ kọ́ kó tó di kó disappear.
Imú máa ṣe ká kò jẹ́ agbóòrùn àṣebí. Inú ènìyàn jìn, ó jìn ó jọ. Gbogbo àṣekà.
Ó kọ́ láti ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀ ní orí tiwa gbẹ̀yìn. Mi mọ whereabout ẹ.
Ọjọ́ àti sùn.
Bọ̀ ó kọ sínú diary ẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn pé ọ̀dọ̀ yín lòún bọ̀.
Kò wá sọ́dọ̀ mi rárá.
Báwo lọ̀rọ̀ afúnilóyún àfúnilóyún, báwo ló ṣe jẹ́? Ta ló fọmọ yẹn lóyún?
Lóòótọ́ nípa ọ̀rọ̀ olóyún yẹn, I am responsible.
Kò dẹ̀ ní dáa fún ẹ bó ṣe sọ òyìnbó yẹn. Ìwọ ló fọmọ mi lóyún. Ló ń sọ pé I'm responsible. Ayé ò ní dá. Ah! Ẹ máa mọ̀ yìí ló wá ba ayé jẹ́ tó yẹn. Ẹ́ ìwọ sì ti wá. Ah, irú ìyàwó lélẹ̀.
Àṣìṣe ni.
Àṣìṣe ni ló ba ayé jẹ́ tó yìí. Are you crazy? O tún fọmọ lóyún àárọ̀ mọ́ ẹ, o ti lọ fọmọ mi ṣe owó. Kò ní ẹ wo kò gbọ́dọ̀ bọ́nú case o.
Sorry. So ìgbà tó fún lóyún yẹn sìn, ó wá ní kó lọ ṣe.
No.
So after all, ó wá disagree, ó wá mú lọ tọ́jú ẹ̀.
Ah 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 ah.
Lọ fi ṣoògùn.
At all. Ọ̀rẹ́ mi mọ̀ mi dáadáa, mo ò lè ṣerú.
Ta lọ̀rẹ́ àbúlò ìṣẹ̀lẹ̀ tí bá tó sọ pé ọ̀rẹ́ ẹ, Ọlọ́run máa gbá ẹ lójú. Èmi lọ, èmi ṣẹgbẹ́ ẹ ni. Ṣé mo ti ẹ ṣẹgbẹ́ ẹ láti bẹ̀rẹ̀? À ń bẹ̀rin òtún mọ́ wọ́wọ́ ẹ̀ lóṣìṣẹ́ rẹ̀ Ṣọmọ mi lọ́ọ́ ká mọ́ ẹ kò wọ́n kó police station yìí o.
Anyway, Mr. Badmus, níwọ̀nba ìgbà táwa yìí wà lórí ìwádìí tiwa, ẹ máa wà bí pẹ̀lú wa.
Ọ̀rẹ́ mi.
Tó bá tún pè mí lọ́rẹ̀, máa kó gbájú fún ẹ. Ó yá wèrè ni. Ó ṣe mọ̀ pọ́ ọ̀rẹ́ ẹni mi. Òtún náà fọmọ mi ṣòwò àbí? Ó ní bọ́m̀bẹ̀.
Ó tàfà sókè, òyì ló borí o. Ọba ayé orí o, ọba ọ̀run o. Ohun tó pamọ́.
Ọláwálé, ìkànnì ẹ o. So gbogbo nǹkan tó tó yìí ń ṣẹlẹ̀, ó ò dẹ̀ sọ nǹkan kan fún mi.
My dear, má bínú sí mi. Ẹ mi ò mọ bí kí ni ṣe ṣẹlẹ̀. Mo kàn bára mi nínú ẹ̀ ni. Jọ̀ọ́, mo fọdún yìí bẹ́ẹ̀. Mo ní ìdìrànlọ́wọ́ ẹ̀.
Mo ti gbọ́, mi ì bínú, ṣùgbọ́n ibo gangan ni tiwa wà? Torí tó bá sọ bí títí wá wà fún mi, la fi lè rí nǹkan ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀.
My dear, ṣé wọn ló gbà mí gbọ́ ni? Ó kọ̀ láyé ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀. Mo fojú mi yìí rí tiwa last. Èmi kàn ń wá tiwa.
Ó máa le díẹ̀ o, torí ọ̀rẹ́ ẹ̀ bàbá tiwa, ó ní tóun ò bá rí ọmọ òun, òun ò ní gbẹ́bẹ̀ o. Ṣé wọ́n ṣà ń jẹ́ kó lo oògùn ṣá?
Mo jẹ́ ìlú.
Ha!
Mo máa ní láti jẹ́ kí dókítà mi mọ̀, kí lọ́ọ̀yà mi mọ̀.
Ó kì í gbà yẹn, máa bẹ́ẹ̀ lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà again.
Ibi tí ọ̀rọ̀ Chief Badmus wà padà já sí, jọ ó kan mí lóminú díẹ̀. Mi ò expect ẹ̀ rárá.
Ah, kí n tiẹ̀ then, and èèyàn tó bá ń ṣe burúkú, níbo ló yẹ kọ́rọ̀ ẹ̀ já sí ju ibi tọ́rọ̀ ẹ̀ já sí yẹn lọ? Sori, the only thing tí mo kọ wà concerned about òun lọ̀rọ̀ ìyàwó ẹ̀ yẹn, torí woman yẹn kò mọ́wọ́ kò mẹsẹ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó kò fi tiẹ̀ kó bá ní.
Àbí ó possible kó má jẹ́ ọ̀dọ̀ Mr. Badmus ní Tiwaláyọ̀ lọ́jọ́ yẹn?
No, I disagree. She actually wrote it pé ọ̀dọ̀ Badmus lòun lọ.
Ṣé o pé gbogbo wọn kọ́ ni Tiwaláyọ̀ máa ń kọ sínú diary yẹn ni? Ó máa ń wà coded nípa àwọn kankan.
Coded? Bí kíni?
Okay, take for instance, wọ́n náà wúlò ọ̀rọ̀ boyfriend ẹ̀, ṣé ọ̀rọ̀ kò dárúkọ ẹni yẹn all through. So definitely ó wà coded nípa àwọn kankan, kò kọ gbogbo nǹkan ní àfihàn.
See? But èmi ò mọ boyfriend kankan mọ́. Mi ì dẹ̀ rí irọ́ dúró. Kò dí bíi pé òun àti Fẹ́mi, bóyá ṣé kìí ṣe pé bóyá wọ́n ti make up padà.
Lóòótọ́ ni ọ̀rọ̀ ọ̀rẹ́ kan dájálẹ̀ láàrin màtí ẹ̀ bí bí ọdún 2 sẹ́yìn.
Lẹ́yìn yẹn ńkọ́, kí ló tún ṣẹlẹ̀?
Mo sa gbogbo ipá àtàgbàrà láti parí ọ̀rẹ́ láàrin màtí ẹ̀. Mo tí wọ́n láyọ̀, ó kọ̀ jálẹ̀. Kò pẹ́ ni mo gbọ́ pé wọ́n ṣàdédé wọn.
I'm sorry, Femi. Sorry to cut you short. But Tiwaláyọ̀ kọ sínú diary ẹ̀ lọ́jọ́ yẹn pé ọ̀dọ̀ ẹ̀ ló ń bọ̀.
No.
You get me. Ṣòrí everything tó bá ń ṣe nínú life ẹ̀ ló máa kọ sínú diary yẹn.
Exactly.
And then ó dẹ̀ wà specific lórí ilé pé mò ń lọ sílé Fẹ́mi o. So
àṣekọ ìwé lásán ni. Yeah. Guys, Tiwaláyọ̀ jẹ́ kí n mọ̀ wípé òṣùwọ̀n ìfẹ́ kò ṣe déédéé pẹ̀lú òṣùwọ̀n ìkórìíra.
So nǹkan tó ń try láti ṣe lálàyé fún wa ń sìn ni pé o ò mọ nǹkan kan nípa bí Tiwaláyọ̀ ṣe rìn lọ́jọ́ tá à ń sọ yìí, like o ò mọ anything nípa whereabout ẹ̀.
Pẹ̀lú mi, Gbogbo ọ̀rẹ́ làwọn ọlọ́pàá ti béèrè lọ́wọ́ mi. And honestly, mo gbogbo mo ni mo sọ fún wọn. Here. Mo nífẹ̀ẹ́ Tiwalayọ̀ ni. Mi lè ṣàbúrú sí i, Fẹ́mi. I can't.
Oh, o nífẹ̀ẹ́ gan lóòótọ́. Ṣo mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ tó bá lájọṣepọ̀ yẹn, o ò tí ì ṣe láburú rárá.
Imú máa ṣe ká.
No, you can.
Kò jẹ́ agbóòrùn àṣebí. Inú ènìyàn jìn.
Peter, sori.
Ó jìn ó jọ̀run lọ. Gbogbo àṣekà láyé, ẹ máa rántí ọ̀la. Ọjọ́ àti sùn, ọjọ́ àti sùn lè lọ.
Daddy, kí ló ṣe yín? Daddy, kí ló ṣe yín náà? Mo dẹ̀ wọlé mú kí yín ẹ̀ tiẹ̀ dá mi lóhùn bẹ́ẹ̀ ṣe máa ń dá mi lóhùn.
Why am I such a bad dad, eh? Mi ṣe bàbá tó dáa o.
Daddy, kí ló tẹ máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn?
Inú ilé ni mo wà nígbà tí wọ́n dé. Ìjọ́ kejì àbí kẹrin kọ́ ni lórí diary tàbí mo bá ṣe máa rí. Kí ló dé? Kò jẹ́ pé mi mo yẹ.
Daddy, haba. Kò ṣáà ṣe pé bóyá mo mọ̀ pé tiwa ní ó ní diary kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀ débi tí mo fẹ́ intentionally máa wá káàkiri. Èmi náà kọ̀ ṣalábàápàdé ẹ̀ nínú ilé ni. Come on.
Inú ilé mi, ọ̀rẹ́ mi dẹ̀ ń fẹ́ mi lọ́mọ títí títí tó fi lóyún. Mi dẹ̀ fura.
Daddy, ṣe rí yẹn? Ṣe mọ̀ pé tiwa náà kì í ṣọmọ kékeré? Ọ̀rẹ́ yín gangan ni ka èèyàn. Àwọn gangan ló dalẹ̀ ọ̀rẹ́. Ta ló lè lérò pé wọ́n tiẹ̀ lè rò nínú wọn páwọn lè máa gun irú orí tiwa yẹn débi tó máa gùn tó tún máa wá fún lóyún? Àwọn gangan ló yẹ kẹ́ irú èèyàn tí ò yẹ kí wọ́n tiẹ̀ rí láwùjọ àwọn èèyàn gidi. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ gidi ni wọ́n.
Kí ni mummy fẹ́ sọ sí tó bá kó wà láyé?
Daddy, ẹ jọ̀ọ́, mi ì tiẹ̀ fẹ́ kẹ́ lọ síbẹ̀ rárá. Ṣẹ́rí, ní gbogbo ayé yìí bó ṣe tó, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tó wà ń ta yẹn, wọn ò lè ṣe ìdá kan nǹkan tẹ́ ẹ ti ṣe fáwa àti ìtọ́jú tẹ́ fún wa. Kò sẹ́ni tí mo lè fi yín wé. So mi ì tiẹ̀ fẹ́ kẹ́ tiẹ̀ ronú lọ síbi tẹ́ ẹ̀ ronú lọ rárá.
Dìbò. Ìyàwó Badmus kan tẹ̀ wá láàárọ̀.
But ẹ dúró náà, kí ni nǹkan tí wọ́n wá kiri? Kí náà tún fẹ́?
Wá bẹ̀bẹ̀ náà ni.
Ẹ̀bẹ̀ kí ni?
Mo mọ̀ pé health ẹ̀ ò dáa tọ́.
There you go again. Daddy, kí ló kàn yín kan Badmus? Ó ń pẹ́ kó tó kú dànù. Ṣé ìwà gidi ló wù yẹn? Ẹni tó yẹ pé tó bá ń lọ báyìí, téjò bá ń lọ, kéèyàn yọ̀ǹda ejò kó máa bá tiẹ̀ lọ, kéèyàn wá idà olójú méjì kéèyàn gún pa. Ṣé yàn nìyẹn? Ẹ wo, Daddy, please, I need you to put yourself together. As a matter of fact, èmi need the attention daddy mi. And mi ò like bí bẹ́ẹ̀ ṣe ń wà múdi yìí. Báwo lẹ ṣe fẹ́ kí n máa feel? Ẹ̀yin nìkan ni mo ní now. Ẹ jẹ́ kí n lọ freshen up, kí n prepare lunch. I'll join you soon.
My diary, ìwé ìrántí mi.
Mami, èmi lọ tèmi nìyẹn.
Ọkọ mi, ojú ń ro mí o.
Àwọn olóró yín lójú. Mo ṣáà ti wà pẹ̀lú náà ti ṣe díẹ̀.
Ààbò Ọlọ́run á dájú lórí ẹ̀.
Àmín.
O ṣé ọkọ mi.
Yes, ma.
Ṣùgbọ́n tó o bá ti wá ń padà bọ̀, ìwọ àti pẹ̀lú mi ni o.
Àti ṣe pẹ̀lú mi. Mo náà ṣe máa ń jẹ yín lẹ́nu ní
Bẹ́ẹ̀ ni, ìrandẹ níná ní apò. Jẹ́ ná ní rẹ̀, ọmọ gidi ni. Sórí irun mi yìí, bó bá jẹ́ pé tẹ̀lé wa ni, yóò ti bá ń ṣe.
Ẹ̀ ń yọ̀ ni, àmọ́ màá mú wá bó nǹkan tí mo fún yẹn bá mi máa.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o.
Ẹ káàbọ̀ sà.
Ó jàre.
Ẹ rà sà.
Ẹ ǹlẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà. Yes sir.
Àárẹ̀ Èkó kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Yes sir.
Ẹ ṣé o.
Mami, ẹ jẹ́ n tètè máa lọ. Ẹ gbọ́, ẹ take care ara yín.
Ó dà, mo fọlọ́run sin ọkọ mi. Ó dàbọ̀ o. Ẹ ò ní jáàmù o. Ó ṣé ọkọ mi. Ó ṣé, mo dúpẹ́ olówó orí mi. Ọlọ́run ó ṣọ́ o.
Àṣegbé kan ò sí o, àṣepamọ́.
Lọ́jọ́ òun láyọ̀ o.
Àmín, ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ṣé wàá ti jiná?
Ẹ̀wà ti jiná.
Tó, mò ń retí.
Tó ẹ bọ́mọ mi bá kiri jáde nísìn, ó pé kó gba ọ̀nà ọ̀dọ̀ yín.
Ó dà, ó dà, wọ́n mọ̀ retí rẹ̀.
Bọ́ bá wá dé, gbogbo ìgbà tó bá wá ẹni kó fún wa ní nǹkan.
Ẹ tó Ọlọ́run ó bá wa dá wọn sí. Ẹ ṣeun.
Ẹ ṣeun o, yóò bá wa gbé o, àní kábàámọ̀ pa ṣe bí o.
Ó ga o, àfi bí ẹni pé mi gbọ́ eléyìí rí.
Ó jọ mí lójú o.
Àǹtí, kí lẹ̀ ń dúró ṣe ń bẹ̀ yẹn? Bọ́ síta fún mi jàre. Àtàwọn ẹgbẹ́ nǹkan ṣe àwọn ibi tó jókòó sí. Idiot. Tiwa sí ọ̀rẹ́ bàbá ẹ̀.
Ó jọ mí lójú o.
Àfi ẹni pé mi gbọ́ rí o. Ilé ayé yìí o, kò sẹ́ni tó ṣe trust. Gbogbo àwọn ọmọ tí èèyàn máa ń rò pé àṣé wọ́n mú jẹ ni.
Àní ìgbà tí Pẹ̀lúmi sọ fún mi, I was shocked.
Èmi kan mo ṣọ́ọ̀kì báyìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, mo ń gbóná.
Èmi ṣàkóso mo sọ̀rọ̀ fún yín o, ẹ jọ̀ọ́. Èmi kò ní ṣe wà wọ̀.
Sọ fún yín pé dọ́dọ̀dọ́dọ̀ màá ṣàmú ọ̀rẹ́.
Tó ó dáa, Ọlọ́run ọba ń túwọ̀ náà ṣe o. Mo ṣàfẹ́ ṣe mí lóge.
Baby, oníkan.
Ah, tani?
Daddy ló ń pè ẹ́.
Ah, okay. Hello, Daddy. Sir. Àlàáfíà la wà, sir. Ah, a dúpẹ́, a dúpẹ́. Àwọn náà wà bí báyìí. Bẹ́ẹ̀ ni. Ah, ó dáa, okay. Ẹ hold on. Ẹ hold on fún wọn. Ẹ bá. Daddy, ẹ náà fẹ́ bá ẹ náà fẹ́ kí ni.
Àwọn daddy wa. Bàbá mi, ẹ ṣé mo dúpẹ́ o. Ààbò Ọlọ́run ọ̀mọ̀ ní ká lórí yín o. Mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ọlọ́run lá bá ń dúpẹ́. N tí ẹ mọ irú ohun tí mo lè wí torí Peter ròyìn ilẹ̀ kún. Olúwa lá bá mi dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Ẹ ṣé, ẹ ṣé o. Ẹ ṣé o. Àló.
Ṣé wọn
ò mà gbọ́ mọ́.
Hello, Daddy. Oh gosh, my battery.
Kí ló dé tó paná báwọn?
Iná ti ó ti tán lórí ẹ̀.
Èmi náà dẹ̀ wá ní bátìrì lórí fóònù, kí la máa ṣe báyìí?
Mo sì rí pé mò ń bá wọn sọ̀rọ̀, ó kàn di wọ́n lọ.
Kí ló wo àìníná yín bíbá yìí nǹkan ni o.
Wọ́n sì mọ́ fún wa náà díẹ̀díẹ̀.
Baby, mú fóònù ẹ wá, jẹ́ kí n máa wọlé kí n lọ relax, má bá wọn ṣe wọn. Ẹ dì kó fáyín o. Tó bá yẹ tó kó wá di tèmi náà.
Ìwọ náà ló kù sanwó rẹ̀.
Ẹ̀tọ́ ẹ̀ ló ṣe o.
Ìkà ronú o, tètè ronú o, Tètè jáwọ́ o, máa rántí ẹ̀yìn ọ̀la.
Mọ́mì.
Ìyá wa, ẹ mọ̀ ronú mọ́ ẹ́. Àròkàn ní máa mẹ́kún àsundà wà. Ẹni tó lọ ń torí rẹ̀ dálé ayé gan, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọmọ méje ló bí ń gbà ayé rẹ̀, ẹyọ kan ló padà gbẹ̀yìn rẹ̀. Gbélé yìí ọba ṣe ta ló mọ èyí tí ó tún ṣe. Ara ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tó pọ̀ fa kọ́lọ́ mọ́ fi wá dára tí ọ̀dà ni.
Àmọ́ irú ààrẹ eléyìí ò dáa, irú ààrẹ eléyìí ò dáa. Tí wọ́n bá jẹ́ kó lo oògùn ẹ̀, kò ní pàpà kúkú tó kú yẹn sẹ́wọ̀n.
Mọ́mì, lójú yín nìyẹn. Ara ẹni tó bímọ méje tọ́nà lè lo gbogbo ẹ̀pà lójú ẹ̀ kò tó fẹ́ gbọ́nà lọ lẹ́jọ́ o.
Mummy, ẹ ní láti wá jẹun sí o, kò sí bẹ́ẹ̀ ṣe ń ronú yìí, kò ní ẹni tó kú pé kó wá jí. Ok?
Mi ò jẹun.
Ìyá wa, ẹ jẹun, tàìjẹun ti jẹ́, àìjẹun ò lè ní kẹ́ni tó ti kú ó jì.
Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary. My diary. Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary. My diary.
Kí lẹ wá jẹ lóòrọ̀ yìí o?
Ah, mọ́mí, ẹ mọ̀ pé mi ò kí ń tètè jẹun láàárọ̀, bọ́ ẹ jẹ́ kí n wọnú ilé kí n béèrè lọ́wọ́ Peter nǹkan tóun máa jẹ.
Èyí ò náà dà, béèrè lọ́wọ́ rẹ̀.
Ó dà.
Àwọn alákọ̀wé ìṣá kan tó jẹun lásìkò. Ní jẹun òrọ̀ bọ̀. Ó dà.
Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary. My diary.
Ẹlẹ́wà yín dé, káàárọ̀ o.
Mi, my diary.
Ẹlẹ́wà àgọ́ yìí ti dé o.
Mi, my diary.
Ṣé rẹ̀ wà?
My diary.
Ó dá ṣé o. Ẹ káàárọ̀ o.
Ẹlẹ́wà, mo fẹ́rẹ̀ wà o, ẹ máa gbé bọ̀. Ẹ̀kọ́ la jẹ́ sẹ́ta. Adé ń wá.
Adúpẹ́ o.
Ẹ bá mi gbà mí 50 naira. Sípò mọ́ wà.
Ìbẹ̀rẹ̀ mi diary, àárín mi diary, ìtàn mi.
Káàárọ̀, ẹlẹ́wà yìí ti dé o.
Àtẹ̀rọ mi.
Ìbùkún.
Mọ́mì.
Ó tiẹ̀ mọ́ rìn.
Ẹ káàárọ̀.
Káàárọ̀ o.
Ẹlẹ́wà ti dé o.
Àjíbí.
Ẹ káàárọ̀.
Káàárọ̀.
Ìwé ìrántí mi, my diary.
Mò ń bọ̀ o.
My diary. Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary. My diary.
Kó wá fata sí dáadáa.
Ohun gbogbo tó tinú á padà wá. Ohun gbogbo tó tinú wá á padà wá.
Ó ṣeun.
Ìwé ìrántí.
Mò ń bọ̀ o.
Yes.
Diary.
Ah, wo, ó mà ta pé ó ní ₦200 o, torí àwọn ọmọ mi, àwọn náà láwọn jẹ́ wa.
Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary. My diary. Ìwé ìrántí mi, my diary.
Mọ́mì, mi máa ní change 1,000, mo yẹ ṣe jáde náà ni.
Kí la wà ti ṣe báyìí?
Bóyá kẹ́ẹ̀dì mú tí bá ti kiri lọ, tí bá ti ń padà bọ̀.
Èyí ò náà dà. Ẹ ajé. Ẹ ó dáa. Bó o bá ń bọ̀, ajé o.
Yes ma.
Ó ta o.
Àmín àmín.
Ó dáa o.
Yes ma.
Mami.
Ti ra ẹ̀wà.
Ẹ̀wà yìí máa wà fanimúra kẹ̀.
Ọ̀gá ọ̀, ṣé inú abúlé ni wọ́n ti ń ta ẹ̀wà tójú ẹ̀ gún régé báyìí? Wow. Baby, tó bá wò dáadáa, bread ló máa bẹ́ wà yìí lọ.
Mo lọ sí wá fẹ́ rí bread.
Àárí.
Ibi ọ̀rọ̀ wá wà rèé, òkun ìta búrẹ́dì o.
Ẹ kò wá síbòmí tó ti ń ta bread ní abúlé yìí.
Ìwé ìrántí mi, my diary.
Ẹ jẹ́ kí n sáré gbà.
My diary.
Ẹ bá rẹ̀ mú yín dání. Mọ́mí Kẹ́hìndé ò ta bread mọ́ ni. Bread yẹn máa ń rọ̀ ní. All right, baby.
Ìwé ìrántí mi, my diary.
Gbogbo ẹni mo ti kó mà. Ẹ ṣe wọn.
Owó ọkọ mi. Ààbò Ọlọ́run á dájú lórí yín o. Peter, torí Ọlọ́run ọkọ mi, ṣe jẹ́jẹ́ lọ́nà. Olúwa wà pẹ̀lú yín.
Ẹ wò, kò sí wàhálà mọ́ mi, àmọ́ ẹ̀yin náà ẹ máa tọ́jú ara yín o. Kẹ́lẹ̀ rí pẹ̀ ń lògùn yín déédéé.
Ó dáa, ọkọ mi, mo ti gbọ́, mo ti gbọ́.
Ah, mo ó ti tó, ẹjẹ́ á lọ.
Kí ló kàn?
Ọmọ màmá ẹ, ṣé wàá dúró tí wọn kò máa lògùn fún wọn?
Ṣé ọkọ mi, Ọlọ́run á bá mi ṣọ́ yín o.
Ọmọ àlògùn wọn déédéé.
Àmín mà.
Ó dáa, ẹ ṣe jẹ́jẹ́ lọ́nà o.
Mami.
Ẹ́n, ọkọ mi.
Ṣé gbọ́?
Ó dáa, olówó orí mi.
Màá pè yín. Kẹ́ ẹ take ara yín o.
Ọlọ́run sìn.
Yes, ma.
Ṣe jẹ́jẹ́ ọkọ mi.
Kò sí problem.
Bá mi tọ́jú ẹ̀ ṣáá o.
Ah, yeah, no problem.
Ó dáa. Ó dáa.
Ó dà wọ́n ma.
Ó dàbọ̀ o. Láyọ̀ o. Tó Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín o. Ààbò ẹ̀ á dájú lórí yín o.
Ohun tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló ń bẹ. Ó ta fà sókè, òyì dó borí Ọba ayé orí ọ, ọba ọ̀run wò ẹ́ o. Ohun tó pamọ́ ojú Ọlọ́run nìkan ló máa tó. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló ń bẹ. Ó tafà sókè, òyì ló borí o. Bọ́ba yé orí ọba ọ̀run wò ẹ́ o.
Báwo ni màá gbàgbé fóònù? Onílọ́ọ̀kù.
Ó fún mi lẹ̀. Ah, Peter, ta ni mò ń wò yìí? Ah, Tiwa kọ́ nìyẹn.
Tiwa.
Ṣé kìí ṣe Tiwa ni? Tiwa.
Tiwa láyọ̀.
Tiwa. Hey, Peter! Tiwa láyọ̀. Ah!
Tiwa bá ṣe wọ́n ṣe Tiwa.
Tiwa. Ẹ má bínú, orúkọ mi ò kì í ṣe Tiwa o.
Kí ló ń ṣe tó ń sọ̀rọ̀ báyìí? Èmi ẹ̀gbọ́n ẹ ni.
Kí ni nǹkan tẹ́ gbàgbé gan?
Fóònù ẹ̀ ló actually gbàgbé, òun ló ń sáré wá mú.
Bóyá mo jọ ẹni tẹ́ ń rò ni.
Tí o jọ wí bá mi ń bọ̀, ó jọ ta ni?
Òun ló tẹ̀ wá fún wa láàárọ̀ yìí.
Mami, àbúrò pẹ̀lú mi tá a ti ń wá rèé. This is Tiwalayo now. This is Peter.
Mi ì rí yín rí.
Come on, stop it. Ah, ṣé òun ṣe comedy ni?
Peter.
What's wrong with you? Ma?
Ọmọ yìí, Ìbùkún ló ń jẹ́.
Mami, I understand. Àbúrò pẹ̀lú mi tá a ti ń wá rèé. Ìbùkún.
Òun ló tẹ̀ wá fún wa láàárọ̀ yìí.
Tiwalayo ni. Mo understand máa ẹ̀ka yẹ ẹ̀jẹ̀. Daddy understand. Everybody understand. Ṣùgbọ́n.
Baby, mo ti gbàgbé my phone mi ti charge ẹ̀. Wo èmi ni, èmi ẹ̀gbọ́n ẹ. Pẹ̀lú mi tí mi. Wo mo mi dáadáa. Ẹ̀gbọ́n ẹ, ẹ̀gbọ́n ẹ, ẹ̀gbọ́n ẹ ni, wojú mi, wojú mi.
Ìbùkún. Ọmọ bàbá ọlọ́gbà ni.
Bàbá ọlọ́gbà tó ń sọ yìí, àwọn ni daddy mi. Ìlú yìí dẹ̀ là ń gbé.
Ẹ rí, ẹ̀bùn Ọlọ́run nìbùkún jẹ́ fún mi. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ìbùkún ta mi lọ́rẹ ni. Ní nǹkan bíi ọdún 3 sẹ́yìn.
Ẹ gbà mí. Yé yé. Ẹ gbà mí. Ẹ jọ̀ọ́. Help me.
Kí ló dé? Tá a ṣe báyìí? Ọlọ́run o. Ǹjẹ́ ọmọ mi?
Yes, sir.
Kí ló kọ rẹ náà?
Orúkọ. Mi mọ̀.
Ọ̀dà, báwo ló ṣe dénú igbó tí mo ti rí ọ̀hún?
Kò yé mi, èmi náà mi mọ̀ bó ṣe ṣẹlẹ̀, mi mọ̀ kankan.
Elédùmarè. Bá bínú ẹni bá ṣáájú ẹni dé ọ̀dọ̀ òbí ẹni, òbí ẹni lè mọ̀ fúnni ní tó tọ́ sí ni. Ọlọ́run o. Làákàyè ọmọ yìí ti yòrò.
Ṣé mo sọ fún yín? Wo ṣe yé mi sìn ní reason tó ṣe dá mi mọ̀, ọ̀rọ̀ ẹ̀ ṣe yé mi ni. Wo mi ò tẹ mi blame ẹ o, mi blame ẹ rárá. Ṣé mo sọ fún yín?
Daddy, daddy, ṣé pé ẹ̀yin gangan kọ́ lẹ bí mi?
Àwọn kọ́, kó sáwọn ló bí ẹ.
Jẹ́ ń sọ̀rọ̀ gbẹ́nu lọ. Ẹ̀wọ̀n tiẹ̀ wọ́n ti ń wùwà bí ẹni tó yẹ kí wọ́n fìbọn pa.
Èbò daddy, bó ṣe yé gbogbo wá sí pé ṣe lẹ rí iye. Àwọn gbàtẹ́yìn rí iye yẹn, àsìkò yẹn gan làwọn náà ń wá. Àbúrò mi ni. Wo daddy ẹ̀ kọ́ rè, daddy ẹ̀ wà lẹ́kọ̀ọ́.
Ìgbà náà wá ń kọ́. Ṣé kí tèmi ó gbé ni?
Lọ́mọlọ́mọ.
Orí dákun ọmọ mi, èmi kọ́ mo bí ọ ní tòótọ́.
Pẹ̀lú mi ní sùúrù, òkun ọ̀hún rere káwa rorò ní sùúrù. Ẹ bàbá, gẹ́gẹ́ bí àgbàlagbà, Kí lẹ́yìn wá mọ̀ ta lè ṣe báyìí?
Ẹ wo mọ́mì, kò sí nǹkan tó lè ṣe sí o. Wo àbúrò, wọlé kó lọ kẹ́rù ẹ̀ ká máa lọ sẹ́kọ̀ọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé sọ̀rọ̀ ní jáde lẹ́nu rẹ bí ìbọn yìí?
Àmọ́ ló ti tó pẹ̀lú mi. Fi sùúrù náà. Daddy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú. Ṣé rí ọ̀rọ̀ obìnrin lásán ni, báwọn dẹ̀ ṣe máa ronú máa ń yàtọ̀ sí tiwa.
Yóò dà fún wọn.
Àmín ẹ̀ pọ̀ sà. Daddy, kí ni nǹkan tí a rò pa lè ṣe?
You mean you saw my daughter alive? Ọmọ mi.
Daddy, I saw Tiwa. Ah, I was so happy. Ẹ wo, mi tiẹ̀ mi mo fẹ́ ṣàlàyé ẹ̀. Mo kó tó kún dùn mí ni pé máa ń ta rí pẹ̀lú ẹ̀. Ó refuse láti release ẹ̀ fún wa.
Kí ló dé?
Ó ní ipe dó lóòótọ́ lóòótọ́ bíi almost 3 years ago lòun rescue ẹ̀ ní point of death. Okay o, gba tẹ́tẹ́ ẹ̀yin náà mọ̀ pé kò kì í ṣọmọ yín. Èmi tètè ẹ kó máa yé yín pé àbúrò tèmi ni. Ó ní kò sí proof pé ó jẹ́ bí wa, so kò ready láti release ẹ̀ fún wa. Mo tẹ̀ wá make attempt pé okay, kí n mú phone mi, àwọn pictures tá ti yà in the past and all that. My battery ó ti kú, so mi lè rí picture kankan retrieve.
Okay, ẹ ṣe ṣe àmà lọ́ntìn ni àbí báwo?
Èmi ò mú, èmi kò bàbá kan ṣe dé adọ́dọ̀ Peter, òun dẹ̀ ní láti sáré put one or two things in place. Èmi kò gbé mọ́tò mi ń bẹ̀, mo kàn ń bọ̀ lé ni pé kí n tiẹ̀ wá update yín pé nǹkan báyìí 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 la bá bọ̀ àti rí tiwa o. Àbí àbọ̀ daddy, a lè jí lọ láàárọ̀ kùtùkùtù ọ̀la.
Yeah, that's the only thing that máa ṣe é sìn.
Ah, Daddy, I was so happy.
Ẹ pé Peter, in fact, ní kó wá sùn síbí bí ká máa jí lọ.
Okay, I will do that. I need to go and charge my phone.
Okay.
Olamide, I'm so proud of you. Inú mi dùn wípé o pinnu lọ́kàn ẹ̀ láti rí Tiwa láyọ̀, ó dẹ̀ make sure kó fojú ẹ̀ rí.
Ṣòro, though inú mi dùn parí lóòótọ́, but yet I'm not feeling myself because Tiwa ò dá mi mọ̀. I mean.
Má bother rẹ̀ báyìí, calm down. Pẹ̀lú mi, accident lọ́mọ yìí ni o. Ó dẹ̀ lose gbogbo memory ẹ̀. So we have to give her time, ṣọmọ, kó tó gain gbogbo ẹ̀ padà. Ó máa take a while, but ó máa rántí. Just calm down, calm down.
I understand, but it's so disturbing. Okay, nísìn, mi mọ bí mo ṣe fẹ́ ṣàlàyé fún daddy ipe kò dá kankan nínú wa mọ̀.
Ọ̀wọ́ má bother rẹ̀ pa yẹn. Tí wọ́n á fi di lọ́la, daddy fúnra wọn á find out. Have a nice night, Daddy. Ó dára díẹ̀.
Òkùnkùn tí ń kó ṣú tó, ìmọ́lẹ̀ á tàn dandan. Ohun tá a bá ṣe ní kọ́nà, a máa gbé sí gbangba lọ́jọ́ kan. Bókùnkùn tí wù kó ṣú tó, ìmọ́lẹ̀ á tàn lọ́jọ́ kan. Ohun tá a bá ṣe pamọ́ o.
Ah, o ti wẹ̀, o ti ready? That's good. Ẹ pẹ̀lú mi kan.
Ah, òun náà get prepared lókè sá.
Ah, kò sí time.
Daddy, ẹ ní sùúrù, tó bá ṣe tán sí àwọn máa lọ sá.
No.
Daddy, ó ní nǹkan kan tí mo fẹ́ bá yín sọ sá.
Ẹ kí ni?
Nípa ọ̀rọ̀ Tiwaláyọ̀ ni.
Yes.
Ṣé bá ṣe débẹ̀ lánàá, discover pé Tiwaláyọ̀ rántí ẹnì kankan mọ́. Dàpọ̀ ti lose memory ẹ̀. In fact, kò dá pẹ̀lú mi mọ́, kò dé mi kan mọ́. And then dà pé orúkọ ẹ̀ ti change.
What?
Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary. My diary. Ìwé ìrántí mi, my diary.
Tiwa. Báwo ni? Pẹ̀lẹ́.
Ìwé ìrántí mi, my diary.
Mo fẹ́ àwọn kankan hàn ẹ́ ni. Yeah.
My diary.
Ta ló lè dá mọ̀ bí?
Ẹni yìí yóò jọ mí.
Ta ló wà lẹ́gbẹ̀ẹ́?
Ẹ̀yin lélẹ̀.
Yes, ta ni?
Pípì.
Ta ló wà ní talẹ̀ kẹrin?
Mi.
Ó dá mọ̀. Aha, rí picture ilé. Ta ni?
Ṣé ni?
Yeah.
Ah, mi sure.
Ó dà, ta lélẹ̀, ta lélẹ̀.
Ó dà pé ní ìjọ pípì àbí?
Ẹ ẹ.
Mọ́mì yín nìyẹn. Ìwọ ni, ìwọ ni.
Mọ́mì wà nínú.
Ẹ ò rí bó ṣe jọ ni, ìwọ ló jọ mọ́mì yín jù.
Èmi náà gbé sẹ́sẹ̀ yìí.
Ìwọ ni náà.
Ìgbà tí mo kéré.
Of course, of course. Now, wo picture yìí, àwọn tá ni? Alọkùnrin.
Mi ì ṣọ́ọ̀bọ̀ tán jọ yín.
Ó mọ ọkùnrin tó wà mẹ́ẹ̀. Ọkùnrin yín ni. Àbúrò mi ẹ tó ń gbé US, wọn àti àwọn family àwọn ọmọ ẹ̀ nìyẹn.
Okay.
Ẹ àwọn ọmọ ẹ̀ náà sọ̀rọ̀ àdé.
Okay.
Àwọn ọmọ ẹ̀ náà sọ̀rọ̀ àdé. Wọlé, wọlé, wọlé. Ta ló, ta ni? Ta ni?
Tèmi mọ́mì lé.
Ta ló jókòó yìí?
Ẹ̀yin àti mọ́mì.
Ta ló gbé dání ẹ̀? Ìwọ nìyẹn, mọ́mì, ìwọ mọ́mì yìí ni. Ìwọ náà gbé dání tó tán gbé sẹ́sẹ̀ yẹn.
Ìgbà tí mo kéré.
Ẹ̀ẹ́.
Ah, a diary.
Your diary.
Mine?
Yes.
Èmi mo ní diary.
Títí ẹni.
Ṣé writing mi lélẹ̀?
Oh. Okay.
Mi ò rò pé mo rí diary yìí rí o.
Má worry, I can understand. Ó jẹ́ wọ́n ló ní, kò kì í ṣe wọ́n ló ní. I want you to go through it. Jẹ́ kí n fi ẹ́ sílẹ̀.
Okay.
Okay. Màá join ẹ later.
Okay.
Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary. My diary.
Doctor, mi ì rí changes kankan lára Tiwa Láyọ̀.
Chief, ẹ mọ̀ pé ìgbà tí èèyàn bá bọ́ sórí ibùsùn lèèyàn mọ̀, kò sẹ́ni tó mọ̀ ìgbà tó ń gbé ni lọ. Ṣé rí nǹkan tó ń ṣe Tiwaláyọ̀ yìí? Oríṣiríṣi cases láti rí bẹ́ẹ̀. Àwa dókítà ń gbìyànjú ni pẹ̀lú àdúrà, Ọlọ́run máa ń jẹ́ ká rí ṣe. Nǹkan tèmi tún wá notice lára Tiwaláyọ̀ ni pé ṣé rí àwọn nǹkan tí Tiwaláyọ̀ bá like jù kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, bóyá tó bá ń rí àwọn nǹkan yẹn bí kó wà láàárín àwọn ọ̀rẹ́, bóyá tẹlifíṣọ̀n, ọmọ mi lè jẹ́ pé music kan ló máa like jù, pé tó bá ń gbọ́, Ọlọ́run lè jẹ́ kí gbogbo kíní kó padà sí normal thing.
Ẹ wò, mo mọ̀ọ́mọ̀ excuse yín kí n lè bá yín sọ̀rọ̀ ni.
Torí èmi náà lẹ́nu.
Ṣé rí, àwọn doctor advice pé ká try láti máa wá àwọn nǹkan tó máa jẹ́ kí inú ìbùkún dùn. Mo mean Tiwa.
Ah, okay.
Ṣó ti yé yín? So àwa decide pé bóyá ká kọ organize a surprise party kan fún nílé. Ó dẹ̀ wù mí kẹ́yìn náà wà ńbẹ̀.
Surprise party fún Tiwa? Tí n bá sí ń bẹ̀, ta ló yẹ kó tún wà ń bẹ̀? Tiwa baby mi. Ah, ẹ̀fọ́ ni. Ẹ wò. Date wo ló bọ́ sí?
Ìjọ Saturday ni. Ìjọ Saturday ni.
Oh, ẹ wò, kò sí nǹkan tí mo ṣe lọ́jọ́ yẹn. Torí Tiwa, ẹ wò, ẹ má worry, kí má sọ nǹkan tó wà nù mí fún yín.
Ẹ ṣe gan bọ́. Ẹ má mi ìfẹ́ kó mọ̀ ni o, tó bẹ́ẹ̀ mo ṣe pé yín síta. Oh, àwọn náà là. Ah, you like it? Ah, kí ló dé? Wọlé, bàbá àti at least máa tẹ̀ lè ṣe drop ẹ. Ọ̀ọ̀, ó fún ọ ni.
Ṣé okay?
Ẹ kú jókòó.
Ó ṣe Tiwa.
Pẹ̀lú mi ò sí ilé o. Ó dẹ̀ dàbí ẹni pé ó máa pẹ́ kó tó dé.
Actually, pẹ̀lú mi kọ́ mo wá rí. Ìwọ ni mo wá rí.
Èmi?
Yeah.
Okay. Ṣé kò sí?
Okay. Báwo ni?
Mo wà okay.
Jọ̀ọ́ má bínú. Ṣé mo lè bi àwọn questions kan lọ́wọ́ ẹ?
Okay.
Ìjẹ́ o tiẹ̀ rántí mi rárá? Like any memories of mine?
At all. Mi ì tiẹ̀ rò pé mo rí ojú yìí rí.
Olúfẹ́mi lórúkọ mi.
Okay.
Boyfriend ẹni mo jẹ́.
My boyfriend?
Yeah.
How? That's interesting. How come?
You see, Tiwa, Bùkún, sorry. A nífẹ̀ẹ́ ara wa gan. Yeah. You know, we're so much in love with each other.
This is strange. Èmi àti yín, boyfriend and girlfriend. How is that possible? Báwo ni èèyàn ṣe máa fẹ́ra wọn tí wọ́n ò ní mọ̀? Bóyá mo ju ẹni tẹ́ ń sọ ni, because mi ò ní boyfriend. I don't have any boyfriend.
Ìbùkún mi.
Ah, stop it, please. Ah, ẹ stop ẹ. Mo ní mi ò mọ̀ yín rí, I've never seen you before. Ẹ dẹ̀ fẹ́ máa fọwọ́ pa mí lára. Kí ni ìtumọ̀ gbogbo yẹn náà? Ah ah.
Yeah, jẹ́ ká ṣe báyìí. Shall it start all over again? Like, jẹ́ ká tún bẹ̀rẹ̀ afresh.
Ẹ wò, ṣe mọ̀ kan, ó dà pé time ti tó tẹ̀ máa excuse me, please. Since the pé kò sí anybody ní ẹ wá máa lọ.
But, Tiwa, why? I mean, you don't reject me.
Rejecting you? Do I ever accept you? Kí ni gbogbo eléyìí náà? Kí ni nǹkan tẹ́ kí ni ẹ̀ ń try láti ṣe? Ẹ wá bá mi nílé pop sí mi, ẹ fẹ́ máa bá mi try nonsense. Ẹ bọ́ síta Jọkẹ́, get out. Ẹ bọ́ta, ẹ bọ́ta, ẹ bọ́ta. Just take your leave, please. Oya ya, go, go.
Tiwa.
Ṣé fẹ́ kí n pariwo mọ́ yín ni?
Tiwa, èmi Fẹ́mi ló bá sọ̀rọ̀, Fẹ́mi.
I said leave. I will call my dad.
Tiwa,
So leave, please. Ẹ máa lọ.
Fẹ́mi, Tiwa.
Just go. Ah, wọ́n ní mi mọ̀ yín rí, ẹ dẹ̀ fẹ́ máa harass mi nulẹ̀ for what? Go, please. Who is this?
Ọdún, ó ti máa ń parọ́ jù. Ó ṣe jẹ́ pé ẹ̀yin tẹ́ bá ti gùn bí ìfún báyìí, ẹ̀ ń yé parọ́. Ẹ yeah, you serious. Ah, jọ̀ọ́ máa pè padà ń sìn ṣùgbọ́n. Call you back. Ah, mummy, mi ò pé ti jí o.
Mo ti jí jàre.
Hey, àǹtí pẹ̀lú mi dẹ̀ṣẹ̀ kúrin báyìí ṣe iná béèrè yín. Béèrè yín sọ̀rọ̀.
Ah, kí wá ló dé tó jí mi?
Àwọn ló ní kí n má disturb yín. And again, wọ́n ní pé àwọn fẹ́ ṣe nǹkan jọ Saturday pé kẹ́ wá. Bí a kẹ́, I don't know.
Bóyá kó lọ bá mú fóònù mi wá kí n pè.
Okay.
Ó ṣe. Hello pẹ̀lú mi. Báwo ni, ṣe wà okay? Yeah, mo wà okay. Ha. Mo dẹ̀ ń lọ ibì kan níjọ́ Sunday o. Okay. Ó mọ tó ṣẹlẹ̀, màá sáré yà briefly. Okay. Okay there. Màá rí ẹ. Kó take care ẹ ṣùgbọ́n. Later day.
Àwọn lẹ́pẹ̀ yín àbí?
Yeah.
Okay, that's good.
Àjọkẹ́.
Ma?
Màmá ẹ pè mí. Ó lóun fẹ́ kó wá.
Okay, ma.
Léyìí tí mi wá fi ní sílé ní weekend, bóyá kò fi yẹn lọ.
Okay, ẹ jọ̀ọ́ ma, ṣé alẹ́ àná ló pè yín nàbàárọ̀ yìí ma?
Ó mi ìrántí mo ṣáà mú kó pè mí.
Okay, I'll do just that.
Àjọkẹ́, lọ bá mi ṣe nǹkan tí màá jẹ.
Okay, ma.
Yes.
Ó ṣì ń kábò. Ó ṣì ń ká dárí ẹ̀yìn.
Yeah. Thank you.
So báwo wá ni? Ṣé anything padà wá? Like, bóyá o rántí anything?
Not really, not yet. Kò tí ì padà wá. Gbogbo ẹ̀ kàn dàbí ìgbà tí mò ń ka story book ni.
Má worry, with time.
Eh, but this Folake girl, ṣé ọ̀rẹ́ mi ni? She my best friend?
Yes. Ah, ẹ̀yin méjèèjì bíi kòríkòsùn ni tí ìgbín bá fà, ìkarahun ẹ̀ máa ń wọ́ tẹ̀lé ni. I'm sure. Wàá rántí ṣá.
Thanks for the tea, Pipi.
You what? What did you just call me now? Pipi?
Yes.
That means mo ti rántí nǹkan kan nìyẹn. Ó rántí mi nìyẹn.
No. Eh, but ẹ̀yin lẹ sọ pé Pipi ni máa ń pè yín, pé kí n máa pè yín ní Pipi.
Oh, that's true.
Eh, is daddy back?
No, wọ́n ti dé, but wọ́n ti pè mí lórí fóònù, wọn náà wọ́n ní pẹ́ dé.
Well, jẹ́ kí n fi ẹ́ sílẹ̀. Mo mọ̀ pé by the time tó bá pay so much attention to it, maybe you might be lucky, kó rántí one or two things. Hmm? Màá wà nísàlẹ̀ tó bá need anything, má hesitate láti pè mí. Hmm?
Thank you.
All right then.
Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary, my diary. Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary, my diary.
Okay,
Ọ̀rẹ́ mi ni. Ẹnì kejì mi ni. There, there, diary. Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary, my diary. Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary, my diary. Ìbẹ̀rẹ̀ mi diary, àárín mi diary, ìtàn mi. Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary.
Wow. Right pass ló dé.
My diary.
Definitely you should know. Okay, go and change into something nice.
Ìwé ìrántí mi, my diary.
What's up?
My
Ẹ wá yọ. Ẹ wá yọ.
Ohun gbogbo tó ti nù.
Charlie, man.
Ohun gbogbo.
Auntie.
Yes.
Ẹ wọlé.
Inú mi dùn pé mi kẹ́.
Kí ló ń celebrate go?
Máa wọ iṣẹ́ yìí tí mo celebrate mo ti jáde láì.
Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pa mí. Ẹ wo, máa fọkọ yín lọ́rùn sílẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Máa ṣe oyún yẹn, máa ṣe ti gbọ́, ẹ jọ̀ọ́, please. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ má.
Hold on, madam.
Irọ́ o, ẹ má jẹ́ kó lọ.
Ìjọba mi secure lẹ́kùn yẹn.
Má fọkọ yín sílẹ̀, ṣe ti gbọ́, ẹ jọ̀ọ́.
Ṣé tó bá wí ni?
Mrs. Badmus, Pipi, why would I now?
Ah, Daddy, she called me Pipi. Oh my God. Oh, see me.
Ah, my sister. Oh, of course I know you. Yes. Ah, Auntie Sibi. Ah, Ekujo mẹ́ta. Fọlákẹ́. Ah. Fẹ́mi.
Daddy. Oh. Ẹ bá yẹ kọ́ lọ o. No, relax. Òun ni wọ́n sí mi.
Mo ti kò tí.
Ẹ jọ̀ọ́, everybody, ẹ jọ̀ọ́, ẹ má ti lọ, please. Everybody, ẹ ṣáà ṣe sùúrù. Báyìí ṣe fẹ́ explain owó tó sọ yìí.
Káàsán Tiwa. Tiwa, kí ló ṣe é tó ń sunkún?
Kò sí kankan mọ́.
Tiwa, ṣe bómi rèé lójú ẹ yìí?
Mo ti ṣe ilé ìjọ, dáríjì mi.
Tiwa ò lè ṣẹ̀ mí, ọmọ mi ní ẹ̀ náà.
Mummy, mo ti ṣẹ̀yìn. Èmi fúnra mi dẹ̀ mọ̀ kí mo ṣẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ṣé rí daddy ló fún mi lóyún.
Daddy èwo ló fún ẹ lóyún?
Àwọn ló fún mi lóyún.
Tí wò ó fọ́ ni, ó post ẹ̀ àbò dáàṣì ẹ̀?
Mi ì lè parọ́ mọ́ mi. Mo daddy ló fún mi lóyún. Mo wá wá sí, mo wá sọ fún wọn pé mo ti lóyún lọ́wọ́ ní pé kí n lọ ṣe.
Ọkọ mi fún ẹ lóyún. Ìyá, ó dẹ̀ fẹ́ ṣe.
Ẹ̀rù ń bà mí.
Nǹkan tá a lè ṣe wà tó bá fẹ́ ṣe oyún yẹn. Mo ní ẹni tí mo lè mú ẹ lọ bá tó máa bá wa bá sọ̀rọ̀. Mọ́ mi, tó bá ti dọ̀la wá bá mi láago 4, àjọ lọ bá màmá.
Ẹ ṣé mà, ẹ ṣé gan ni mummy, kí n wá síbí bàyà bí.
Yeah, láago 4.
Ẹ ṣé mà, ẹ ṣé.
Pẹ̀lẹ́. Tiwaláyọ̀, ibo ló dé? No, má wálé, má wálé. Ó mọ T junction láti wo àdúgbò wa yẹn. Yẹ dúró síbẹ̀ dè mí, màá gbé ẹ sìn. Okay then. Later. Hello? Lobato.
Ẹ kọ́ àgbà.
Pẹ̀lẹ́ díẹ̀.
Yes, ma.
Ṣé o wà okay?
Bẹ́ẹ̀ ni ma.
Daddy ńkọ́?
Wọ́n wà mà.
Ṣé kò ṣe kó sọ fún wọn pé à ń lọ ibì kan?
Rárá, mi ò sọ kankan fún wọn.
Ẹ̀gbọ́n ẹ̀ tiẹ̀ ń kọ́ ọgbà ló ti gbúròó ẹgbẹ̀yìn.
Ó ti pẹ́ díẹ̀, ó ti ṣe díẹ̀ tí mo ti gbúròó wọn. Dóò máa ń kọ́ wọn bọ̀, wọn kì í pick calls wọn. Bóyá nítorí pé iṣẹ́ gbomi ni.
Táwa ló mọ̀ nípa ibi tí à ń lọ ìgò gangan?
Kò sí anybody, mi ò sọ fún anybody ma.
Okay. Ẹ já máa lọ ibi tí à ń lọ gbà yẹn.
Okay ma.
Oh, yeah. Ìwọ náà ní wáyé ìzà rẹ̀. A máa ṣe níbi 40 minutes láti débẹ̀. Lobito. Tiwa. Ìbàjẹ́ ẹ̀wọ̀, ṣé ìwọ lè gbà? Ìwọ wá kúnlẹ̀ síwájú tèmi. Ò ń bẹ̀ mí pé wọ́n ní oyún fún ọkọ mi. Tiwa, ayé kọ́ ọ, ọ̀run náà ń bírú ọmọ bẹ́ẹ̀ sí. Bẹ́ẹ̀ ni, kò sí méjì, ọ̀run làálàá.
Mummy, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ̀yin boys, ẹ ṣe nǹkan tí mo sanwó fún yín fún.
Mummy, mummy, ẹ jọ̀ọ́, ẹ ní
Tiwa, ọ̀run lẹ̀rú ẹ.
Kúnlẹ̀ jọ.
Mummy, mummy, ẹ jọ̀ọ́, ẹ wo, owó jẹ́ má wọrí, máa lọ ṣe, máa ṣe ti gbọ́ yín jọ torí Ọlọ́run.
Kúnlẹ̀.
Ẹ dúró, ẹ dúró, ẹ ní sùúrù.
Ṣé eré ló dá ṣe?
Àlàyé kò ní ìdíkò owó èsì ọ̀tá.
Ó wojú ni.
Máa wo sọ sílẹ̀.
Yé, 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 yé.
Òkùnkùn tí ń kó ṣú tó, ìmọ́lẹ̀ á tàn dandan. Ohun tá a bá ṣe ní kọ́nà, a máa gbé sí gbangba lọ́jọ́ kan. Bókùnkùn tí ń kó ṣú tó, ìmọ́lẹ̀ á tàn lọ́jọ́ kan yéye. Ohun tá a bá ṣe pamọ́ o, a máa gbé síta lọ́jọ́ kan. Ohun tó pamọ́ yéyeye, ojú Ọlọ́run mi tó. Àṣegbé kan ò sí láyé o, àṣepamọ́ ló bẹ̀ o.
Come in, Pipi.
Báwo ló ṣe mọ̀ pé mi ni mo
Wọ́n lọ ìdóbọ̀rí.
Torí pé mo mọ̀ kí daddy ti sùn.
Ah, ah, wá wá wá, kí ló ṣẹlẹ̀? Ah, wá, ó dàgbà máa padà sórí màmá màmá wa o. Mo ti sọ respect mi nù kíákíá nìyẹn. Ṣé o tún ti bẹ̀rẹ̀? Báwo ni?
Oh, okay.
Wà á ti dárí ẹ̀ yìí ṣá.
Yeah, it's my best friend.
You can say that again. But dúró, Tiwa. Mo tiẹ̀ fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀.
Kí ni gan náà?
Why tó ṣe jẹ́ pé ìrìn àjò ìwọ àti Mrs. Badmus lọ sí Jẹ̀bú níjọ́ yẹn, o ò ever note ẹ̀ sínú diary ẹ̀?
Oh. Normally no. Mo máa ń kọ daily activities mi sínú diary tí ilẹ̀ bá ti ṣú. But that particular day, gbogbo ọkàn mi ní pé tá bá ti lọ sí Ìjẹ̀bú, tá bá dé, anything tá bá bá bọ̀, máa download ẹ̀ sínú diary. But unfortunately, I could not make it back home that night. Nǹkan tó fà á tí mi fi ráyè kọ́ nìyẹn.
That's true, that's true. And then secondly, ó ṣẹyẹ.
Kí ni mo ṣe?
Mi fẹ́ sọ pé ó ṣẹ̀ mí, but ó kò kù díẹ̀. Because mo nígbàgbọ́ pé èmi àti ẹ aláṣìírí ara wa la jẹ́. You confide in me, I do the same. But why o ever mention ọ̀rọ̀ Mr. Badmus? O tẹ bù mí gbọ́ rárá.
See who is talking. Ah ah, Pipi, do you know how many times I called you? Eh? Ṣé ó mọ̀ mi ló tí mo pè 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 pè? You saw my missed calls, you did not return my calls. I called severally.
I'm sorry. And you're right. Mo mọ̀ pé bẹ́ẹ̀ yẹn náà, ó jàre mi. Ṣorí. Ṣo mọ̀ pé before kó tó di time tó ń pè mí gan yẹn, mo nọ́rọ̀ kan tèmi àti ẹjọ́ sọ ti tẹ́lẹ̀ tí mo dẹ̀ sọ fún yín pé mo máa ṣe, mo promise ẹ̀. Bó ṣorí gbogbo nǹkan tí mo fọkàn sí lásìkò yẹn, you know how ìlú òyìnbó can be at times. Ṣo mọ̀ kó work bí mo ṣe plan. Mi ì dẹ̀ mọ̀ bí mo ṣe máa sọ no fún ẹ. Mi ì mọ̀ bí mo ṣe máa fún ẹ ní excuse. That was why I was ignoring your calls. You know, I'm sorry.
Ìtorí ẹ̀ ni ò ṣe dá kéèyàn máa jump into conclusion. You should have at least picked the call first. Eh? Because gbogbo period yẹn mo really need èèyàn tí mo lè confide in.
I know.
And tó bá yẹ pé o ti pick call yẹn gbà ẹ ni, mo sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó possible kó má ṣẹlẹ̀. Eh? Mr. Badmus wọ́n kú sẹ́wọ̀n nítorí ti tèmi. Ìyàwó wọn náà sì wọ́n tún ti wà lẹ́wọ̀n just because of me.
Wo, my dear, àti Mr. Badmus àti Mrs. Badmus, kò tiẹ̀ sí kankan tọrọ ẹ̀ kàn mí nínú àwọn méjèèjì, because nǹkan tó mọ̀ ọ́ jẹ òun ló yó wọn. Ṣáwọn náà ṣe dáadáa ni? Eh? Oh, abeg, put their matter for one side. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Here you are, I'm right here.
Yeah.
We are all fine as one family again.
Hmm? Yes.
I'm sorry.
No problem. And please, gbogbo gist tí mo ti miss látọjọ́ ẹ̀, kò yá ready láti wá upload gbogbo ẹ̀. Gbogbo trip, your trip to Germany, everything, please.
Oh.
I can't wait.
Tó bá jẹ́ yẹn ni, ọjọ́ 2 àti kúrò nídìí ẹ̀. Ó mọ̀ nǹkan, ó sì wá láwọn guys méjì kan báyìí tí mo meet. Ah, story wọn ó dùn bàjẹ́. I'm telling you, tí bá bẹ̀rẹ̀ pẹ̀, má worry, I will gist you, trust me now. But dúró náà, àfi bí ẹn pórí mi ò pé. There is another very, very important thing that we never talked about. Before incident yẹn, you were pregnant.
Lóòótọ́ ni mo lóyún gbà yẹn. But according to that man tó wà nínú village yẹn, wọ́n ní pé nígbà táwọn help me, tó rí mi nínú igbó, he said I was seriously bleeding. Ipe later ló mọ̀ pé oyún wà lára mi tẹ́lẹ̀, ṣùgbọ́n mo wá lost oyún yẹn. Bó ṣe ṣẹlẹ̀ nìyẹn.
Well, anyway, má jẹ́ ká padà sí past. I just need to, because mo kàn ní láti, but don't worry. I'm here for you any day, anytime. Alright?
Yes.
Jẹ́ n fi ẹ́ lẹ̀. Jẹ́ n fi ẹ́ sílẹ̀.
Okay. Yeah. I love you.
I love you too.
I really miss you.
Wá wá wá, tó bá máa sùn, kò ti yí ara ẹ síbẹ̀ yẹn, má sùn yamayama.
Ṣé lọ́la tiẹ̀ ní ká jọ sùn síbí kan?
Ó ṣe lé mi kúrò nínú yàrá. Not girl.
Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary, my diary. Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary.
Diary. Ọ̀rẹ́ mi ni. Ẹnì kejì mi ni. There, there, diary. Ìwé ìrántí mi, my diary. Ìwé ìrántí mi, my diary. My